Tún padà sọ̀rọ̀ burúkú. Ẹnìkan fún mi gbọ́, ó ní bàbá tòun ó wọ́n ah, la hawla wala quwwata illa kálá fèrè jọ akọ́mọ́ pa wá rẹ́ báyìí o, kọ́mọ́ fi àwọn eléyìí jẹ wá o, má fi àwọn jẹ wá o. Ó ní bàbá Ádámà, tí ìbá ṣe mistake ni o, ó ní iṣẹ́ tó ṣe gan, àwọn ànábì míì gan kún ò ṣe. Ó kọ́kọ́ gbé láti eré ànábì, ó ní ànábì mi ò ṣerú ẹ̀ tó fi ń jẹ́ tó sì ń jẹ́ ànábì. Ah, subhanallah, kúfúrú lálá, ó tó wá gbókùn. Báwo ṣé irú àwọn ọmọ ṣépè náà ni ẹ̀yin ní èpè gan ní lẹ́yìn ká ń bẹ aláàkálà kó sí kọ́ mọ̀jẹ̀ kú báyìí. Ẹ wọ̀rọ̀ tó sọ, ọ̀rọ̀ Ọyọ̀ kan lásán ó tó kálà tó bá fẹ́ fi àjẹ gbogbo àlọ́ rẹ̀. Lábí sọ bẹ́ẹ̀ yà láṣẹ, ẹ má máa wà yẹn kan máa sọ̀rọ̀ sí ànábì, àwọn ànábì aláàbáwọn sábẹ́ báyìí. Ìyóòjọ kó gba ìyá òsì ìyá lóò máa láṣẹ kò mọ ọmọ ẹ ní dáyà láṣẹ lè fi dìfẹ́ẹ̀dì ìyá láà tó wá pàwọn aráàlú wọn fẹ́ bá yín jà, ẹ lè kó àwọn security, àwọn sójà mọ̀pó, àmọ́ ìyálà yóò kó mọ̀pó lọ, yóò kó gbogbo yín lọ ni. Ẹ má máa dákẹ́. Ìlú náà bá ti ń sọ̀sọ́ kú sọ sáwọn ànábì àlá bálà bá gbé yàdé, wàláhì ẹ lè dúró o. Ẹ wo àwọn tálà parẹ́ bẹ́ẹ̀, máa kàtà àwọn sámúdà, gbogbo àwọn tó ti parẹ́. Ẹ bá ti sọ̀rọ̀ yẹ létí wọn, ẹ bèrè pé ta ló sọ ṣé lágbájá, ẹ sì wá mú un. Tẹ́ ẹ̀ bá tẹ̀lé ipa kò sínú òfin democracy, ẹ retí mọ́lé kẹfì àjẹ́ dáadáa. Gbé àá, irú òwò ló wá ń sọ yìí? Àwọn Kírísítẹ́nì gan-an wọn èé fi àbùkù kan àwọn ànábì wọn ká tó wá lẹ́yìn ẹ̀hẹ́ sẹ́wọ́n àwọn tó àwọn máa ń bọ ànábì wọn ni láwọn Yahudi, àmọ́ wọn lè fa àbùkù kan Allah, wọn máa ń sọ̀rọ̀ sálà ni yádùn lọ́ àmọ́gbùlùlà aláàbímọ, gbogbo àwọn ọ̀rọ̀ tí ò dára àwọn máa sọ. So ẹwọ̀n ọ̀rọ̀ tó kọ́kọ́ sọ náà, ẹlẹ́ẹ̀kejì ó ẹ̀sẹ̀ wá ní àbádámà ó lọ́lá ju àwọn sàábà lọ. Bẹ́ẹ̀ náà kọ́ ni débi ṣe gbọ́ mọ́ à bàbá ádámà tó lágbá ó tó lọ́lá ju sàábé lọ. Agbákòrò ẹlẹ́ẹ̀kejì tó lélẹ́ yìí, òwúrọ̀ àwọn ọmọ òwò alẹ́lẹ́ yìí bó wọ́n ń gbé gan. Abdulkadir Masudi, ọmọ ìlú òní? Allahu Akbar. Ìlọrin, Ìlọrin, àwọn bàbá ádámà òbí mọ dáadáa kalẹ̀ ńlọrin, wàláì. Ẹsẹ̀ àwọn ọmọ tẹ́ bí kalẹ̀ náà ni wọ́n ẹ̀ka tó ń dìkún, ẹ̀ ń dìkún ọ̀nà àwọn ìyá àwọn bàbá yìí ni. Ṣé ẹ rò pé ẹ̀ ń pàwọn bàbá òun lẹ́nu báwọn? Ẹ wá ní bàbá àti bàbá dámọ̀ lọ́la jù sábẹ́ lọ. Bàbá dámọ̀ gbogbo wí, tó bá tún wí yóò tó kúfùrù tó gbókun sí i. Bàbá dámọ̀ lọ́la jù sábẹ́ lọ, subhanallah. Tọ́ mo rò pé ń bẹ̀ wọn bàtà àti ìdẹ́wọ́n síra wọn. Ọ̀ yìí ti máa ń ru láàánú bí ìgbà tó fẹ́ ru léyìí. Òun náà bá tó ṣe òun ò mọjọ́ rí lọ, kó sórí kó sì sògùn ó ti tán. Ẹ bá wọn tọ, òun bá ní bàbá tòun ò lọ́lá ju àwọn sàábé lọ. Tẹ̀lé bá wọn, ìjà bá tó bẹ̀rẹ̀ láàrin wọn. Àwọn náà bá tó ń sọ pé làbíbù nǹkan mọ́ gbọ́rọ̀ kínní kan, kọ́dà wọ́n ń ṣe tàzírù lára rẹ̀ ni. Ṣẹ́bà ṣẹ́bà tọ̀ tẹ̀lé bá wọn, wọ́n sì ẹwù ìbànújẹ́ ọ̀rọ̀. Wọ́n ní ọ̀rọ̀ èmi ẹni tí mo sọ mọ̀súdì tó sọ òun nísìn tó wọ́n ló ní bàbá ní kẹ̀tù ṣe bàbá Ádámà ló tún ló lọ́lá jù sábẹ́ lọ. Bàbá Ádámà dé, ó sọ pé òun iṣẹ́ táwọn ànábì aláàmì ò ṣe, ó ṣe kúfúrú kanu. Àmọ́ wọ́n á ní kò ní bàbá Ádámà lọ́lá jù sábẹ́ lọ, wọ́n ló ní bàbá òun ó lọ́lá jù sábẹ́. Ah, ṣáì láàyè, ṣé bàbá ẹ̀ ń bẹ láyé ni? La ilaha illallah. Bàbá òbí mọ rí a máa kí bàbá náà ṣé bàbá náà ṣé yẹn rí ni ó bí mọ búkalẹ̀ ni o. Bàbá rẹ lọ́lá ju sábẹ́ lọ, subhanallah. Ẹwà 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 gbáko irú àwọn táwọn wí ni o. Ṣe ọya iná nu ọmọ tá bíbù náà bí kalẹ̀ nu ó nu o. Ṣé ẹ̀yin dáàmà ṣe pé náà nu ṣe báwọn tọ̀ ẹ wá wò ó wá kíní àwọn oní ẹrù láwà ní ẹ̀ òun wá sọ pé bàbá tòun ò lọ́lá ju àwọn sàábé lọ. Bọ̀ yìí tí mo rí tẹ́nìkan fi hàn mí níjẹ̀ta àbí lánàá, kò sọ yín òun bẹ́ẹ̀. Èyí tí ń sọ bẹ́ẹ̀ ni pé gbogbo ẹni tó bá ní tó bá sábùkù àwọn sàábé, tó bá bú sàábé, kèfèrí ni. Àmúni làbíbù ìwọ náà ó ní irun tẹ kírun, ẹni tó bá kírun lẹ́yìn ẹni tí ń bú sàábé kò ní irun. Ó tẹ̀ dídá gbogbo ẹni tẹ́ kírun lẹ́yìn àbíbù làbíbù lẹ̀ nírun. Òdodo lẹ́yìn o.
Ẹ ní ìró tọ́ wàhálà ẹ ṣèrú yín lófò bọ̀ ó tẹ̀ wá dá lẹ́nu yín náà rárá àti ti gbé ara yín jáde kó mọ sọ fún yín pé ọ̀ nírun. Àbọ̀ àwọn náà tún sọ pé tó bá kírun lẹ́yìn làbíbù náà òun náà nírun. Kìí ṣe àbíbù nìkan ni ẹ̀yin méjèèjì, ẹni tó bá kírun lẹ́yìn méjèèjì kò ní ìrun torí wọn náà ń sóògùn ọ̀nà bòmí bó bá ní òbú sábẹ́ agbọ́ wọ́n là ń bẹ̀ wọn àdúpẹ́ bọ̀ kálàjì ogun tiẹ̀ náà sí irú tí wọn náà ṣe kó lè bọ́ lọ́wọ́ rẹ̀ ṣẹ́yìn báwọn ó wá sọ ẹ wá wò bọ̀ ibi táwọn burú sí ni pé kò dákọ, kò dákọ nítorí wọ́n ní wọ́n padà bí ọlọ́lọ́yìn kejì òun ó tún kó jẹ wọn náà ò sọ pé lágbájá lòun bá ibi tí wọ́n wí hùn. Bọ́ ala kulli hal, ṣé gbogbo àwọn ọ̀rọ̀ yìí ìkan wá jáde tán èmi ò mọ́kàn tòun bẹ́yà màsúdù náà ni. Ẹ̀yìn èèyàn, kí ló dé? Ẹ fẹ́ pa wọ́n ni ẹ̀lẹ́ bá bàbá mùdílù débi tó dé yìí, kí ló dé? Ẹ̀fẹ́ ọlọ́run lẹ̀ dání bá débẹ̀, ìwà wọn ló bá ìwà rẹ̀ ló bá débẹ̀, ìwà tí ń wù ìyẹn ò lè máa tàbùkù. Àwọn táwa ń bẹ̀rù kí tí ń ṣe yìí má kóyà jẹ gbogbo akọ́mọ́pá wa rẹ pọ̀. Àwa ni gbogbo ẹni tó bá ti pàdé àwọn ọmọ lura àwọn ni àwọn lu àwọn ọlọ́pàá tó wá kọ́. Aláì wọ́n wà pé mo gbọ́ fáìlì àwọn ọmọ wọn. Ìyẹn ò lè máa bú sábẹ́ àbíkọ́ máa tàbùkù rẹ̀ kọ́ àkóló lọ́lá jù ọ lọ kó jẹ́ kó àgùntàn gan lọ́lá jù ọ lọ, ó pélérí jù ọ lọ. Ulaika kal an'am bal hum adallu. Ẹ wo àwọn máa rí ẹ wo nǹkan ṣàkíyà àtàwọn ètò yẹn tí mílò bọ́bìtà gan ló jẹ́ ṣe ẹ̀dá ọmọ ọmọkọ́mọ bó ṣe wà á níṣe tó bá pẹ́ ìlú darí ìwọ ọmọ sọ̀rọ̀ báwọn wọ́n tún ló lù yẹn ìwọ́n tẹ́ ká lù ọ́ dáadáa ká lù ọ́ tẹ́ ká ẹ̀sọ́ apá ọ́ ká bẹ ọ lérí pé tọ̀ o ti kó sí rí dà o torí gbogbo àǹkan yín ní sọ̀rọ̀ di kèfèrí rà tẹ́ bá tíra tí mo wí yìí.